Once again, Koiki Media bringing the world closer.
Àwa là ń sọ̀rọ̀ báyìí, it's not only Ìgbòho.
A wà ní ilé bàbá wa Chief Sunday Igboho fún solidarity support. Ibi báyìí ni ẹ ti rí Mr. Ọláyọmí Koiki.
Ibi báyìí, èèyàn kankan ò gbọ́dọ̀ dẹ́rù bà wá.
ìkànnù àwọn Yorùbá freedom fighters Agitator tí ẹ mọ̀ gẹ́gẹ́ bí Ọláyọmí Koiki.
Ilẹ̀ wa la wà. Ilẹ̀ wa la wà, kò sẹ́nì kankan tó lè dẹ́rù bà anybody. Ẹ forget it.
Ó tó gẹ́ àwọn akẹ́fẹ́ bọ́ lóko ẹrú àfẹ́yìn mọ́ ṣé dandan ni. Ẹ má
Kò sẹ́nì kankan.
Mr. Ọláyọmí tí ẹ fẹ́ wò ní àti ọ̀sán àwọn ni ẹ
Kò sẹ́nì kankan.
Yorùbá nation now.
Yorùbá nation now.
Gbogbo tá a fẹ́ nìsín
Yes, kò dẹ̀ sí yẹn mọ́. Ayé 1960 lẹ́ máa ń gbà wọn ọ̀rẹ́ kankan fúnlẹ̀ Yorùbá lẹ́ máa lọ pa wọ́n.
Eléyìí ń Wo, eléyìí ń ṣe MKO Abiola.
Kò sí yẹn sìn, ó dàgbà ń ṣí èrè. Ó dàgbà ń ṣí èrè.
Tẹ bá gbé Òbíyà ló ń sọ̀rọ̀.
Lẹ́sìn àwọn òṣèré mi o.
Tẹ bá gbé Ìgbòho, ẹgbẹ́
Ẹ tẹ́lẹ̀ rí gbé, ó dàgbà ń ṣí èrè.
Gbé gbogbo Yorùbá lẹ Buhari wèrè ní ẹ o.
Ẹ bá kú dànù ni, ẹ bá kú dànù. Buhari kẹ̀, wọ́n bá kú dànù.
Ó dà IG, ó dàgbà ń ṣí èrè. Ó dàgbà orí ta yín.
IG àti ẹ bá dùn.
Olórí burúkú Ṣèyí Mákindé.
Ọmọ aláṣẹ tó bá padà lọ́dọ̀ Àbújá ni.
Tẹ bá rò pé ìtagbédání, ẹ jẹ́ ká lọ máa sọ fún wọn sẹ́ pé ìtagbédání.
Yorùbá nation.
Ìtagbédání.
No going back ni o.
A lè padà sẹ́yìn. Àwọn ń lọ.
Odùduwà nation, no going back.
Ìtagbédání, àwa ń lọ wájú.
Eléyìí rẹ̀ ṣe é ṣàṣò.
Eléyìí ń
Eléyìí rẹ̀ ṣe é ṣàṣò.
Eléyìí ti bẹ̀rẹ̀ o, afẹ́ròpin ẹ̀.
Ẹ̀yẹ́ kan jẹ́ kó mọ̀ pé nígbà tá a dé Ìbàràpá, àtà Ìbàràpá lásán wá shut down lùi.
Ẹ yẹ nìyẹn.
Ayé ti gba ẹkú tí bá bàràpá ara ní àwọn èèyàn gan.
Àwọn eruku tá a bá ní Ìbàràpá, ẹ rí àwọn ẹ rí ẹ̀jẹ̀ lójú wọn. Àwọn èèyàn kàn ń dúró de ọ̀dà ni.
Àwọn ọmọ Ìbàràpá gan dúró tán.
Adúró tán. Adúró tán.
Ẹ sọ fún Inspector General.
Bí ẹ ti mọ̀ pé kì í ṣe ṣeré ṣeré rárá, ilé Chief Sunday Igboho la wà fún solidarity support. Mr. Ọláyọmí tí ẹ fẹ́ wojú wọn láti àárọ̀, àwọn ni ẹ ti rí tẹ́ pé gbogbo wọn wọ́n para gan, kì í ṣe ṣeré ṣeré, no restructuring. Ọ̀lẹ́ rí báyìí, àwọn bàbá wa àgbà, àwọn gan wà ń bẹ̀, àwọn Mr. Saheed wà.
Ọlọ́run àwa dúró tán.
Àwọn dúró tán, nothing nothing.
Bí ẹ̀rọ bá lọ bí bẹ́ńtà sí ilé yìí, tábà rọ̀lù.
Eléyìí kọjá.
Last chopper nìyẹn, eléyìí ò jẹ́ ṣàṣì o.
Kọjá anything, ó kọjá anything, kọjá anything. Ráwọn chairman lọ́ọ̀kan bẹ́ẹ̀, àwọn chairman ṣẹ̀rí bá everybody dey para.
Ọba wa, ọba bá wa, ọba rẹ̀ tó sọ, ìjọba sí yàmà yàmà, ọba bá wa, ẹ ti kọ́.
Lọ́ bá pé wá wọn lè pé lọ o, ẹjọ́ kan wò.
A sọ pé
Àgọ́ ni lọ́wọ́.
Ọ̀dà tẹ̀ ń wò yìí kì í ṣe ordinary o, ó kọjá ẹ̀ wò ó lẹ̀ ń wò yìí, ó kọjá anything. We all stand for Igboho Òòṣà. #IgbohoOòṣà ní #IgbohoOòṣà. Tẹ̀sírí báyẹn, àtọ́jú face mọ́. Àtọ́jú face mọ́.
Kò sí àfọwọ́pamọ́.
Bẹ́ẹ̀ni.
Lọ́gà báyà yín nìyẹn, tábà ti gbà ẹ́.
Yorùbá nation la fẹ́.
Nation wa nìyẹn.
Anything.
Black Nigeria, black president.
A fẹ́ restructuring.
Black president.
Àwọn kan lọ sọ̀rọ̀ nu lélẹ̀ kan pé restructuring, a fẹ́ restructuring.
Kò sí yẹn o, kò sí yẹn o.
Ṣé a ti rí? Ordinary kọ́ o, ṣé ti rí Odùduwà nation.
Yorùbá nation now. Odùduwà nation now. Fraud! Nigeria is a fraud. Nigeria is a fraud.
1914 amalgamation is a 1914 amalgamation is a Nigeria is a
fraud. fraud. fraud.
Ẹ Nàìjíríà
now. Ẹ Nigeria Ẹ Nigeria Ẹ Nigeria Ẹ Nigeria
now. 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 now.
Gbogbo ẹ̀yin tí ẹ bá ń wò wá nílé lóko lọ́nà àtìlẹ́yìn odi, ẹ̀yin tí ẹ bá ń lo Facebook, Twitter, Instagram, anything, go and #EndNigeria
Now. End Nigeria today.
Ṣe rí ntí
Governor slow motion, ó jẹ́ járe.
Ẹ sọ fún wa pé ntí ẹ rí ní ẹni sùúrù Dr. Karim, àwọn wà nísàlẹ̀ níbí báyìí tá à ń sọ pé a fẹ́ end Nigeria Ẹ àbẹ̀ sọ̀rọ̀ létà.
now.
Àbẹ̀ sọ̀rọ̀ speaker tó wà lóṣàn 419. Ẹ oníkàgbé òun sórí speaker, ó yá tètè sọ̀rọ̀ díẹ̀.
Yorùbá
Ẹ má jà wéèsì tá a fowó kọ́.
Àbí nà ibi tó bí wá sí.
Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi àbúrò mi ẹgbẹ́ àwọn àbí wá dùn gbogbo ìṣẹ̀lẹ̀ gbogbo ẹ̀ là ń rí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọláyẹmí Kóìkì fún akitiyan àti akíkanjú tó ń ṣe. Ọlọ́run máa fi ṣe ìṣọ́.
Àmín, àṣẹ o.
Dípò ìfẹ́ tiwa tí wọ́n fẹ́ tiwa sókun àwọn ò fẹ́ jagun. Nǹkan tá a fẹ́ ni pé kọ́ fi wálẹ̀.
Kó jẹ́ ká máa lọ. Bẹ́ẹ̀ni.
Ọkọ̀ àwọn èèyàn wọn kò nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí nǹkan nílẹ̀ Haúsá dà ní táàbà tètè lé wọn nísì. Nǹkan tó bá dà wọ́n wá jẹ́. Ṣẹlá àwọn olórí burúkú APC àti PDP ẹgbẹ́ wọn sọ̀rọ̀.
Ẹ wọ́n dákẹ́. Ẹ.
Wọ́n kó wọn lọ, wọ́n kó wọn padà. Wọ́n yé wá pa wọ́n pé wá gbé wa. Ọmọ àgbàrá sọ nílẹ̀ wa. Nílẹ̀ wa ibi tí bàbá ti jà. Lábẹ́òkúta. Ọmọ Abẹ́òkúta.
Ẹ.
Ẹ̀ ń wọn ni.
Àwọn ọmọ ẹgbẹ́ wa ń bí o. Àwọn ọmọ Abẹ́òkúta wà ń bí o. Àwọn òfò ẹgbẹ́ òfò. Gbogbo lídà lọ ti patọ́ àwa níbi.
Jẹ́ kó gbọ́, jẹ́ kó gbọ́.
Ẹ ó dà.
Ẹ ṣeun gan.
Òṣùwàlà bàbá full support, ẹ máa fọ yín diaspora.
Ẹ ó dà. Gbogbo wọn kí yín.
Ẹ wá Gbogbo ara kí ní o, gbogbo
Ó dà kí. Na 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 na.
Àwọn
Ẹ̀yin tẹ́ jẹ́ olórí wa, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹni tí ò bá ti fẹ́ kóun fi ẹ̀mí ọmọ ẹ̀, ẹ̀mí ara ẹ̀.
Ọlọ́pàá ọ̀kan, ẹ wò ó. We can show you. Ẹ má wọrí, a máa fi hàn yín.
No police is coming.
Ẹ jẹ́ àgbọ̀n tó fẹ́ sọ náà.
Ẹni sùúrù láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Ẹni sùúrù kẹgbọ́rọ̀ tí wọ́n máa fi sọ.
Suicide mission ni.
Olórí o.
Kò sí wàhálà.
Ẹ bá wa ṣìbọn wọlé o.
Ẹ bá ṣìbọn wọlé.
A dúpẹ́ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ yín pẹ̀lú wa. Àwa youth, a dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ṣe fún wa. Ó lè wà lókè nílùú òkèrè, à ń rí ọwọ́ yín, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo yín pátá, a dúpẹ́ lọ́wọ́ yín. Because kò ní sí kò ní rẹ̀ yín o. Ẹ̀ ń jíjà wa youth náà torí ká bá ti wọ búùkù ni a máa máa rí program oríṣiríṣi. A dúpẹ́ lọ́wọ́ yín o. Olúwa ò ní fi yín sílẹ̀ o. Ẹ kéré oko délé o. Bẹ́ẹ̀ ni mo gbàgbọ́ ẹ̀ bá délé.
Ṣe ti rí i, kò sí ọlọ́pàá kankan ní ibí báyìí. Àwọn men àwọn lẹ rí yẹn tó ti yẹn, kò sí ọlọ́pàá kankan. Ọlọ́pàá kankan ò lè débí, kò lè débí. Àmọ́ dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé ṣẹ́rí Odùduwà Nation, ṣẹ́ ń gbọ́, ọ̀gá Sunday Igboho, kò sí ẹ̀rọ kan tó gbàbọ̀dé níbí báyìí. Ṣe ti ń gbọ́ báyẹn? Kò sí ẹ̀rọ kan tó gbàbọ̀dé.
Ẹ máa bọ̀.
Tó bá dọ̀tún la.
Ẹ máa bọ̀.
Tó bá dé ọjọ́ kẹta.
Bẹ́ẹ̀ni.
Àwọn ò lọ́bi kankan.
Yes.
Ẹ sọ fún wọn, wọ́n ní ẹ̀rù ń ba Kóìkì pé kò lè wálé.
Níbo?
Níbo?
Ọ̀gá wa rè.
Ìbàdàn, Ìbàdàn ní ṣe ti rí. Kóìkì wà Ìbàdàn.
Banza Fúlàní.
Ẹkùn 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 ọkọ̀ gọ́ọ̀mẹ̀ntì.
Fúlàní sọ fún, ó ń sọ fún ọmọ Jẹ̀bú Òde. Ọmọ káàró.
Pé kò lè wá sílùú ẹ̀.
Pé kò lè wá sílùú ẹ̀.
Ọ̀tọ̀ rẹ̀ ni.
Ṣé mo sọ pé nọ́ọ̀tì ni mò ń bọ̀ ní?
Wọ́n ti ya
wèrè.
Ẹ tẹ́bá wá ní ẹ̀ ní gbọ́ ní rírọ̀.
Wàá gbọ́ lè lọ.
Ẹ dá mi pé à á gbé ní gbígbóná. Ṣé rí kékeré lẹ rí ní Ìbàràpá?
Wàhálà.
Ìtẹ́rí ní Ìbàràpá tẹ̀ ń wo fídíò yẹn.
Nǹkan tó ń bọ̀.
Ẹ rò pé fíìmù ni.
Bóyá jẹ́ nìyẹn, bóyá jẹ́
Ẹ rò pé fíìmù. Ṣé rí ìtẹ́rí ní Ìbàràpá? Ntí a lè tírígà jáde gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ jíire nìyẹn.
Ẹ ń rò pé Ìgbòho òòṣà nìkan ni gbogbo àwọn tó dúró yìí.
Àwọn èèyàn wà lẹ́ o.
Ẹ̀yin tẹ́ ẹ máa ń rò pé bóyá ẹ lágbára.
Gbogbo àwọn tó dúró lẹ́yìn
Àbí ká bọ́ra rẹ̀ pé ẹ rí ni.
Ẹ̀yin tẹ́ ẹ máa ń rò pé bóyá ẹ lágbára tó jẹ́ pé ká ẹ fi máa dàlúrú nìkan lẹ̀ ń ṣe é fún.
Yẹ máa wo fọ́lọ̀.
Ọlọ́run mọ̀ yín tẹ́ ẹ fẹ́ fi tún lù ṣe. Ṣebí a ní MC Olúọmọ ń bẹ̀ yín bo lójú yín wà. Ṣebí a ní yín ọ̀sìlárì ṣe bẹ́ẹ̀ wà ń bẹ̀ yín bo lójú yín wà. Ṣebí gbogbo yín Kókó Zaria, ṣebí gbogbo yín wà ń bẹ̀. Ẹ jẹ́ yí, ẹ jẹ́ ronú ara yín. Tẹ́ bá rò pé nǹkan kan ò lè ṣe yín, kò lè sọ ọmọ yín. Ẹni tẹ́bí bá pa ló máa padà jẹ́ ọmọ yín gbé. Gbogbo wa ìkáwọ́ òdọ́gba, ẹlòmíì wà tó jẹ́ pé kò tí ì róúnjẹ àárọ̀ yìí. Pé ẹ má rò pé àgbàná ajá Ọlọ́run làgbàná tó bá dẹ́ sínú ayé ẹnìkọ̀ọ̀kan yín, ẹ máa padà sílẹ̀. Ẹ ẹ sọ̀rọ̀ sókè, ẹ ti jẹ́ dodo, ẹnu yín ò lè sòdodo mọ́. Ọlọ́run máa padà mú lágbára Ọlọ́run gbogbo lọ́tẹ̀ tó bá wà nílẹ̀ Yorùbá wa. Gbogbo yín fi yín lọ́lọ́run máa mú kúrò lẹ̀.
Ẹ jẹ́ oúnjẹ Yorùbá
Ẹ tó bá ti dalẹ̀ ní
Ẹ ń dàlúrú, ẹ sọ pé yìí ló ní mọ́tò, ẹ̀yin ló ní kíní kan. Àárín yín tá ń sìn, àárín yín tá ń sìn, àbí kẹ́ ẹ máa pa àwọn ọmọ ìlú àbí yẹlẹ́mọ̀. Àjọ olóṣèlú ní gbogbo yín.
Ajá olóṣèlú ní
Ó máa padà yọ ní ọdún 4, ọdún 4.
Owó tán fún yín àbí post tán fi yín sí.
Ọdún 4 ní yìnyín ọdún 4 ní yìnyín.
Ó yọ yín kúrò bẹ́ẹ̀, wọ́n ní fún yín lówó yẹn mọ́.
Lẹ́yìn ọdún 4, ọmọ alágbà yín bọ̀ wá arákàrà jẹ.
Ọlọ́run ó mú gbogbo yín.
Lẹ́yìn ọdún 4, tẹ bá ti kúrò ńbẹ̀ lọ́dún 4, ṣe bí bàbá wa wọn lẹ́yìn ní ìsìn, security mélòó ló wà lẹ́yìn wọn mọ́? Mo fẹ́ rán yín létí ikú Àgàgù. Ìgbà tí Àgàgù kú ní Ondo State, ó kú, wọ́n tún lọ fi plane gbé, ó tún jábọ́ látòkè. Ní tó máa padà sẹ́ni kọ̀ọ̀kan yóò máa jù bẹ́ẹ̀ lọ.
Ẹ tó bá ti dalẹ̀ Yorùbá, ẹ tó máa ṣe ó máa jù bẹ́ẹ̀ lọ.
Àṣẹ.
Ikú ẹ̀ ó máa ju kú Àgàgù lọ.
Àṣẹ. Àríbí àṣẹ bẹ́ẹ̀. Mo fẹ́ kí àwọn ọmọ Odùduwà, ẹ jẹ́ ká jára wa o.
Bẹ́ẹ̀ni.
A gbọ́ lé ní báyìí nísìnyí wípé ní north, wọ́n ti fún àwọn ọmọ Yorùbá, ọmọ Ìgbò tó wà lọ́hùn ní 30 days pé everybody kó padà sílẹ̀ Yorùbá. Àwa jẹ́ kó yẹ yín kó ti bẹ̀rẹ̀ náà nìyẹn o, fíìmù ti bẹ̀rẹ̀, bóyá ń bẹ̀rẹ̀ náà nìyẹn o.
Àwọn tí méjì ọ̀tá náà fún àwọn gbogbo
Náà àwa Ẹ̀gbọ́n, àwa ọmọ Odùduwà, àwa fi ń dá ẹ̀yin ẹ̀ àfi ń dá ẹ̀yin mọ́là àti Fúlàní tó wà nílẹ̀ Odùduwà lójú báyìí wípé àwa náà a ṣetán pẹ̀lú yín.
gbogbo Haúsá gan.
30 days náà fáwọn èèyàn tiwa ní north àti Yíbò àti Yorùbá. Àwa náà wá fún Fúlàní àti ọmọ Haúsá tó wà nílẹ̀ Odùduwà ní 15 days.
Bẹ́ẹ̀ni.
15 days la fún yín o. Tẹ́ ẹ bá sọ ẹ̀ ní jímọ̀ o, a máa kẹ́ anybody yín mọ́lé.
Ẹ tó bá dúró.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá wà ní north, afẹ́kẹ́ wálé. Kò wá ká sòfò mi ká fọ́ sòfò ẹnìkankan nu yín, tó lọ́gbọ́n ń bẹ́ nu yín, ìmọ̀ ń bẹ́ nu yín tẹ́ máa fi wá wúlò fún alẹ́ Yorùbá. Tó torí díẹ̀ yẹn ti gbọ́n tí wọ́n sọ, ẹ má jẹ́ kó dìgbà ẹ̀ka tó tẹ́rí wálé.
Tó ń lò yín nínú.
Ẹ má rí ayé ní rí pé ẹ lùsì kan o, nítorí pé àwọn tí wọn náà táwà ń bíbà yìí, wọn ò lè mú nǹkan kan tó wà lù yìí, wọn ò lè mú lọ. Gbogbo yín náà lẹ́mọ̀ ajá àǹfààní ẹ̀. Mo fẹ́ fi nǹkan kan dá yín lójú, bẹ́ẹ̀ ṣe ń sọ́nà ní lọ́hùn, tẹ́ ẹ̀ ń ṣe bí ọmọ ẹrú lọ́hùn, tẹ́ ẹ bá délẹ̀ Odùduwà, mo fi dá yín lójú pé gbogbo tó lé nú ayé yín ṣe ló máa dẹ̀rọ̀. Ẹrú tẹ́ ẹ̀ ń ṣe lọ́hùn, ẹ máa dọ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Odùduwà. Mo fẹ́ kẹ́ sẹ́rí wálé kí torí tiyín ni wọ́n fi wálé láti abroad. Ìgbòho, torí tiyín náà fi gbogbo ṣẹ̀ yín. Tẹ́ ẹ bá dé bíbá, ẹ bá àwọn èèyàn rẹpẹtẹ. À ń retí gọ́ọ̀mẹ̀ntì, wọ́n ń lérí, wọ́n fẹ́ gbé bàbá, wọ́n fẹ́ pa bàbá. Ìgbà pa ẹnìkan kì í pa wo. Mo fẹ́ fi dá yín lójú pé ìhàlẹ̀ ni o.
Lè gbé Olúmọ rock.
Mo fẹ́ fi dá yín lójú pé ìhàlẹ̀ ni o. Gbogbo Bàbá wà digbí o, àwọn ọmọ wọn wà digbí o, nítorí pé Ìgbòho ó fẹ́ràn àwa youth, ó ń jà fáwa youth, àwa náà wà lẹ́yìn ẹ̀, nítorí pé akọni Odùduwà tó dúró lákọ for everybody wa ni.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ jẹ́ ká dìde support ẹ̀. Ẹ má wàá jẹ́ ká bú ẹnì kankan. Ṣe rí àwọn àgbàlagbà wa, àwọn bàbá wa, àwọn bàbá ọkùnrin wọn lóòótọ́ ayébọ̀dé ni wọn. Àwọn bàbá kan ń bẹ nínú àwọn ọba tó jọba gidi, tó já sí pé wọn ò lè sọ̀rọ̀ sókè nítorí pé ìjọba tá a ní ó ká wọn lọ́wọ́ kò ní. Ṣùgbọ́n ẹ gbà wípé gbogbo tí wọ́n ní lágbára ni wọ́n fi ń support wa, nítorí pé dandan ni a gbọ́dọ̀ ṣọ̀kan. Ṣùgbọ́n àwọn kan ń bẹ, ẹ ti mọ àwọn tí mò ń sọ yìí, tí 2020 ò tí ì dé tí wọ́n ti ń campaign, àwọn bàbá burúkú tó yẹ pé ọ̀la wọn ò ní dáa, ìrandíran wọn ni wọ́n kó sẹ́nu, wọ́n kó sí inú òṣèlú.
Wọn ò fẹ́ káwọn mẹ̀kúnnù ká dolówó, wọn ò fẹ́ ká dìde, wọ́n fẹ́ ká ṣẹrú kú ni. Àwọn yẹn má jẹ́ ká kà wọ́n kún bàbá wa, ṣùgbọ́n gbogbo àwọn ọmọ Odùduwà, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan.
Ẹ jẹ́ kó máa yé wọn pé gbogbo tí ń jẹ́ ìran Yorùbá pátá, gbogbo ọmọ tó ń jẹ́ Yorùbá pátá, tí wọ́n bá ní PVC kan lọ kàn dànù. Because kò sí election kankan lẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá o, àwọn ọmọ Odùduwà, election wa báyìí ò ní pé ká dìde, ká jáde fúnra wa láti dádúró, láti gba òmìnira. Mo fẹ́ kó yé yín, no more Fúlàní lórílẹ̀‐èdè Odùduwà mọ́.
No more Fulani, no more.
Láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, mo fẹ́ fi yé gbogbo wa wípé ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Odùduwà, Fúlàní ni, Haúsá ni, kí wọ́n máa retí o. Ẹni tí ò bá ti fẹ́ fún ọlọ́jọ́ lọ nínú wọn, kí wọ́n palẹ̀ mọ́ lórúkọ ọ̀sán kan, wọ́n padà sílùú wọn.
Àwọn ọmọ Yorùbá
Ẹ máa retí.
Tí fíìmù bá ṣẹlẹ̀ sí yín, ọmọ ẹran ni ẹ̀yin ọmọ Yorùbá.
Àmọ́ tí ẹ ti ẹ ti ẹ àti àti pàrọ̀kọ̀ fún yín o ní gàngàn àròkò lẹ́rí yẹn. Ẹni tó bá fẹ́ràn ara ẹ̀ kó lè jápa bí sẹ́ríkì wọn ṣe jápa. Ẹ ti kúrò ní gbogbo
Ariwo náà rí mẹ́ẹ̀, egungun sì bọ́lẹ̀.
Àyíká ilẹ̀ Yorùbá. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn aládé àwọn ti sọ fún yín o.
Ẹ jẹ́ kọ́ mọ̀ pé irú àwọn Haúsá tí wọ́n fún àwọn ọmọ Yorùbá ní ẹni tá a fi ẹni tá a fẹ́ sun.
Ah, mo ní yóò yé wọn tèmi kéde fún wọn. Tá a fẹ́ sọjá tó fi kó rárá ni wọ́n.
Para.
Tí ó jẹ́ fẹ́ sun jẹ́ ẹ fi kó rárá ṣé ilé ìtẹ́ ṣe ẹ fi mú yá ni.
Wọ́n tún
Ẹ má ṣe enough is enough. Lúkálukú kó dá dúró láàyè ara ẹ̀ sọ ti yé ẹ. Àti wájú yé yín báyìí, ọ̀nà tẹ́ ẹ gbé yìí ó fi dáa ni, ó fi wà ókè ni. Bó ṣe rí yẹn nísìnyí, báwa náà ṣe fẹ́ nìyẹn. Níta fẹ́ ká ṣe tẹ́lẹ̀ tá à ń retí ni ẹ ti ṣe débi tó lágbàá yìí. Torí díẹ̀ yìí, olúkálukú yín ẹ gbà wípé àwa youth a ṣe láti láti pa ẹ kú tó fẹ́ kú, ṣùgbọ́n àwa ṣetán láti pa nítorí pé nínú wa à nífẹ̀ẹ́ mi wa orílẹ̀-èdè yìí.
Yorùbá tó bá gọ̀, yóò sọ pé nǹkan tá a ṣe
Ẹni tó bá dá ẹ̀ lójú, wọ́n mọ̀ wípé ẹ ti mi sìgìdì sínú.
Security tó wà nílé Haúsá pọ̀ ju tilẹ̀ Yorùbá lọ.
Ìmọ̀ yín ìmọ̀ òkòkò ni. Awo tí ju ti babaláwo lọ, awo òkòkò lòun lẹ́ ń ṣe.
Security tó wà nílẹ̀ Haúsá pọ̀ ju tilẹ̀ Ìgbò lọ.
Ẹ̀yin olóṣèlú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, awo òkòkò lẹ́ ń ṣe. Mo fẹ́ fi kankan yé yín wípé gbogbo yín pátá, gbogbo yín pátápátá la máa fi ṣètùtù lù yìí.
Ó wá lẹ́ni mi wọ́n ń ṣí èrè.
Èyí tí mo wí, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Alálẹ̀ orílẹ̀-èdè Odùduwà àjọṣemọ́ yín lára tó ti ń mí nínú àgọ́ ara yín, ó ti dòkú láti wákàtí ọ̀wọ́ yìí lọ.
Àrò àárọ̀ mọ́.
Torí pé Ìgbòho Ìgbòho ṣá.
Ọgbọ́n ti gbọ́.
Ìkọ́ mu
Ìyá ò ti dogun ẹja kò ṣeé mú.
Kò ní Kò ní president jẹ, kò ní gómìnà jẹ, ṣùgbọ́n ó rí wípé ẹ̀ ń fàyè ní àwa mẹ̀kúnnù lára, ẹ̀ ń yàn wá jẹ. Bó ṣe jẹ́ nìyẹn, àdúrà wọn gbà.
Ṣé rí ẹ̀yin tẹ́ bá jẹ́ jì ṣe é pé lẹ́fù kan ló dúró báyìí.
Àbá pé Chicago ti wá de gbẹjà wọn lọ́jọ́ ṣe mú Ìgbòho alẹ́ ní mi wọ́n ń ṣí èrè.
Wọ́n ti yà
Ẹ ọmọ Yorùbá sí lajúlẹ̀ bọ́yìí mọ́ ṣe fún ni wọ́n sì máa ń tẹ̀yìn. Wọ́n mọ̀ fi wọ́n mọ̀ bóyá ìbùn yín láti lóye.
Ẹ jẹ́ ká mọ̀ pé tí a bá mú ní ọdún yìí, a lè mú ní 2023. Tá a bá mú lọ́dún a lè mú ní 2023 o.
Àwa adéwúlé bàbá wa lè
Ẹ̀yin ọlọ́pàá Ẹ̀yin sójà tẹ resign máa bọ̀.
Federal commissioner ní ẹ̀ ń ṣí èrè.
Àyè wà lẹ̀.
Àwọn sójà wa náà káwọn náà resign.
Ẹ kó bọ̀ wá, wá dúró tán. Ẹ kó bọ̀ yín wá.
Gbogbo ẹ̀ wà.
Wá dúró tán. Ẹ ti gbọ́.
Once again, Koiki Media bringing the work closer to your doorstep. Ilé bàbá wa Chief Sunday Igboho òun ni a wà báyìí fún solidarity standing with Igboho Òòṣà. Ẹ̀yin tí ẹ bá ń wò wá lẹ́ẹ̀kan sí i, bẹ́ẹ̀ ni ẹ̀yin tí ẹ bá wà lẹ́ẹ̀kan sí i, tí ẹ bá ń lo Facebook, ẹ lọ #EndNigeriaNow. Ẹ̀yin tí a fẹ́ kẹ́ ẹ ṣe nìyẹn, ṣẹ́rí báyìí, eré kọ́, kì í ṣeré rárá, kì í ṣeré rárá. Wọ́n ti ń pa wọ́n, ó ti pọ̀ jù náà, ó dà náà.
Gangan wọ́n ń dúró, wọn máa ń pa wọ́n, akó ẹ̀dà àbò ẹ̀dà, wọ́n ti bà tiwọn jẹ́ gángan.
Ẹ nà ẹ̀hẹ́n bó ṣe jẹ́ ní End Nigeria Now. Ẹ hashtag ẹ Twitter, Facebook, Instagram.
Ìwọ kìdẹ́tì. Wọ́n bá wa sọ̀rọ̀.
Kìdẹ́tì.
Mo bù. O mọ̀ kọ́ ló fọ́ lórí sókè ìwọ kìdẹ́tì lásán lásán. Wọ́n bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Yóò gbọ́ àgọ́ ọlọ́pàá tó dá.
Èèyàn wọn ni o.
Àṣekéjì.
Dá wa mú.
Ìwọ kìdẹ́tì.
Yeah, we are still bringing to you live. Have a wonderful time at this session, at this season. Once again, Koiki Media bringing. Ah, hey, Ọlọ́run o, bàbá àbèjì rèé. Gentle, gentle làwọn tí wọn.
Ẹ̀yin Yorùbá, ẹ ronú yín o. Ẹ̀yin Yorùbá, ẹ ronú yín o. Àwọn ìjọba ti fẹ́ tà wá o. Ẹ̀yin Yorùbá, ẹ ronú yín o. Ẹ sọ̀rọ̀ ayé lọ́kàn ni o. Fẹ́ gbọ́ abẹ́ dáhùn, ẹ dákun o. Ojú ọ̀gbọ̀rọ̀ tì wá o. Láti wá dọ̀kan ni o. Ẹ dákun, ẹ̀ ní sẹ̀sìn o.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn lẹ́nu bàbá àbèjì number one. Ẹ jẹ́ á tún mú yín lọ sí ìpele tó kàn. Tá bá ti débẹ̀ yẹn, a máa end broadcast. Ṣó ti yé yín báyẹn?
Orí anybody.
Ẹ máa jẹ́ kó mọ̀ pé kó máa hashtag end Nigeria now. Nigeria ò exist mọ́. Ó ti tán báyẹn. Lẹ́yìn iṣẹ́ rí ilé bàbá wa ni òun lẹ́ ń wò yìí. Mansion ni, kì í ṣe ordinary house. Àwọn màmá wa náà nìyí ò ṣe rí báyẹn.